Aláròye máa wí o.
Níbi tí dẹ́rẹ́bà mọ́tò tirẹ́là yìí ti ń sá fáwọn agbèrò ló ti lọ́ọ́ pààyàn méjì. Tirẹ́là kan tó sọ ìjánu ẹnu lójijì lásìkò táwọn agbèrò ń lé tí wọ́n fẹ́ẹ́ gbowó ìta lọ́wọ́ ẹ̀ ti ṣe bẹ́ẹ̀ pààyàn méjì. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run làwọn méjì míì tí wọ́n farapa yánnayànna nínú ìjàmbá náà wà báyìí nílé ìwòsàn ìjọba kan tó wà nílùú Ìkòròdú nípínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 15 oṣù kejìlá ọdún yìí ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ọ̀hún wáyé ní ibùdókọ̀ Sẹ̀lẹ́ lágbègbè Ìta Olúwo nìkòròdú. Aláròye gbọ́ pé àwọn ọmọ ìta tí wọ́n ń gbowó lọ́wọ́ àwọn dẹ́rẹ́bà mọ́tò ni wọ́n ń lé mọ́tò tírélà náà. Wọ́n fẹ́ gbowó ìta lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n dẹ́rẹ́bà náà kò fẹ́ dúró fún wọn láti sanwó lọ́jọ́ náà. Níbi tó ti ń sá fún wọn ní bírèkì mọ́tò ẹ̀ ti fẹ́ẹ̀lì, ló bá lọ kọlu àwọn mọ́tò tó wà níwájú rẹ̀, ní gbogbo ẹ̀ bá di àkọlùkọgbà lọ́jọ́ náà. Ìjàmbá náà pọ̀ débi pé òkú àwọn méjì ni wọ́n gbé jáde lábẹ́ mọ́tò nígbà táwọn torí kó yọ, ṣùgbọ́n tí wọ́n ṣèṣe gidi ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn ìjọba kan tó wà ní Kòròdú níbẹ̀ títí di bá a ṣe ń sọ yìí. Alukoro ètò ìròyìn fún àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lójú títì nípínlẹ̀ Èkó, Lagos State Traffic Management Authority, LASTMA, Adébáyọ̀ Taofeek, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday ọ̀sẹ̀ yìí sọ pé lójú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé làwọn òṣìṣẹ́ LASTMA ti débẹ̀ láti pèsè ààbò fáwọn tó níjàmbá náà. Nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta nípa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé báyìí pé àwọn aráàlú méjì ló kú sínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé níbùdókọ̀ Sẹ̀lẹ̀ lágbègbè Ìta Olúwo ní Kòròdú. Dẹ́rẹ́bà mọ́tò tírélà kan ló ń sá fáwọn agbèrò tí wọ́n fẹ́ gbowó ìta lọ́wọ́ ẹ̀, tí bírèkì ẹ̀ wá daṣẹ́ sílẹ̀ lójijì ló bá lọ kọlu mọ́tò akérò míì. Àwọn méjì kan tí wọ́n farapa yánnayànna nínú ìjàmbá náà wà nílé ìwòsàn ìjọba ní Kòròdú. Àwọn òṣìṣẹ́ àjọ tó mójútó ìgbòkègbodò ọkọ̀, Federal Road Safety Corps, FRSC, àtàwọn sọ́jà 174 Battalion tó wà lágbègbè náà wọ́n ṣèrànlọ́wọ́ gidigidi fún wa lásìkò tá à ń pèsè ààbò fáwọn tó ní ìjàmbá náà. Bẹ́ẹ̀ ni alukoro fún àwọn LASTMA ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.